Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small thing, no wonder shall never end, my people. Una know say na different news na dey land for our table, and as e dey land, na so I dey carry am come here to come share am with una, my people. My people, for today's video, my people, I go dey watch am together with una, my people. All right, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Ìdókòwò yìí, àti àwọn bàbá wa, àwọn olórí wa, àwọn ọba wa, ọba mìíràn, ọba làṣẹ, àwọn ọba, àwọn ni wọ́n nìyí, látọ̀rí bàbá wa, Ọọ̀ni of Ifẹ̀, látọ̀rí bàbá wa, Ọọ̀ni of Ifẹ̀, látọ̀rí bàbá wa, Aláàfin Ọ̀yọ́, ikú bàbá yèyé, a fi àsìkò yìí bẹ̀ gbogbo ẹ̀yin lọ́balọ́ba o, Àtáọ̀jà Òṣogbo, Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn, Aláké ti ìlú Ẹ̀gbá, a fi àsìkò yìí bẹ̀ gbogbo ẹ̀yin lọ́balọ́ba ilẹ̀ Yorùbá. Adékẹ́ dìde kẹ́ jí gìrì lórí ọmọ yín tí wọ́n mú sílẹ̀ ní ìlú Kútọ́nù. Ẹ dákun, ẹ jọ̀ọ́, a jí ẹ̀yin bàbá yìí dìde. Ẹ má jẹ́ kí ìyà jẹ ọmọ yín o. Ìran bàbá bàbá yín ò kì í ṣe ẹrú o. Ọọ̀ni òrìṣà, Ọọ̀ni òrìṣà, Ọọ̀ni òrìṣà. A fi àsìkò yìí pè yín o. Tí a bá ti ń pe àwọn ládéládé, ẹ máa bá wa ṣe kábíyèsí fún wọn. Ọọ̀ni òrìṣà, Ọọ̀ni òrìṣà, Ọọ̀ni òrìṣà. A fi àsìkò yìí bẹ̀ yín, ẹ jí gìrì, ẹ dìde, ẹ má jẹ́ wọ́n mú ọmọ yín sóko ẹrú o. Ẹ má jẹ́ wọ́n mú ọmọ yín sóko ẹrú o. A fi àsìkò yìí bẹ̀ bàbá wa Aláàfin Ọ̀yọ́, ikú bàbá yèyé, ikú tí pọmọ tí yẹ gbọdọ̀ gbé. Aláàfin Ọ̀yọ́, Aláàfin Ọ̀yọ́, Aláàfin Ọ̀yọ́, a fi àsìkò yìí, a pè yín, ẹ jí gìrì sọ́rọ̀ ọmọ yín o, ẹ jí gìrì sọ́mọ yín o, ẹ jí gìrì sọ́rọ̀ yìí o, ẹ dìde, ẹ gba ọmọ sílẹ̀ lóko ẹrú o. Ìlú Benin Republic, ó kéré gbẹgbẹ́ pọ̀ bí kí wọ́n mú ọmọ yín sílẹ̀. Aláké ilẹ̀ Ẹ̀gbá, Aláké ilẹ̀ Ẹ̀gbá, Aláké ìlú Ẹ̀gbá, a pè yín ẹ̀yin bàbá bàbá yìí, ẹ jí gìrì, ẹ dìde sọ́rọ̀ olóyè Sunday Igboho ọmọ yín. Ẹ dákun, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ la bẹ̀ yín o. Ẹ bá wa bá ìjọba orílẹ̀-èdè Nàìjíríà sọ̀rọ̀, tọ́lá nígbà pé àwọn ni wọ́n ń gbọ́rọ̀ yìí o. Ẹ dákun, ẹ fọlọ́ Sunday Igboho sílẹ̀ o. Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, Àgbẹ̀ ògógó nísọ̀, àgbẹ̀ ògógó nísọ̀, bàbá, a pè yín, ẹ jí gìrì sí ọ̀rọ̀ olóyè Sunday Igboho ọmọ yín o. Ẹ má jẹ́ kó jìyà tí ò mọwọ́ tí ò mẹsẹ̀. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ìjà mẹ̀kúnnù ló ń gbé o. Ẹ̀yin náà rí bí àwọn ará bí tí wọ́n dojú àwọn ọmọ yín rí, wọ́n ń gbé yín lọ́mọ, wọ́n ń gbé yín níyàwó, wọ́n ń pa yín lọ́mọ. Ìjà mẹ̀kúnnù ló ń gbé o. Tó bá ní ọ̀sẹ̀ kan tó bá ti sẹ̀ yín, ẹ ṣàlórí nìkan, ẹ jí gìrì, ẹ dá sí ọ̀rọ̀ yìí, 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 ẹ dákun torí t'Ọlọ́run, ẹ jí gìrì, ẹ bá wa dìde. Aláké ti ilẹ̀ Ẹ̀gbá, Aláké ti ilẹ̀ Ẹ̀gbá. Àkárìgbò Rẹ́mọ, Àkárìgbò Rẹ́mọ, Àkárìgbò Rẹ́mọ, a pè yín, ẹ jí gìrì sọ́rọ̀ Sunday ọmọ yín. Síkírù Àwùjalẹ̀ Ìjẹ̀bú, Àwùjalẹ̀ Ìjẹ̀bú, Àwùjalẹ̀ Ìjẹ̀bú. Ọmọkùnrin tó ń pè lórúkọ orúkọ náà pọ̀ ọmọ orúkọ aládé o. Ẹ jí gìrì sọ́rọ̀ Sunday Igboho ọmọ yín. Ẹ má jẹ́ kí olóòótọ́ tó kú sípò ìkà. Àwọn tí wọ́n wọ Abíọ́lá tí wọ́n fi mú Abíọ́lá parí o. Ẹ má jẹ́ kó Olóyè Sunday Igboho, ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀ o. Ẹ dákun, ẹ jí gìrì. Àtáọ̀jà ti ilẹ̀ Òṣogbo, Àtáọ̀jà ti ilẹ̀ Òṣogbo, Àtáọ̀jà ti ilẹ̀ Òṣogbo. Ẹ dákun, ẹ dìde, ẹ jí gìrì, ẹ jí gìrì, ẹ jí gìrì sọ́rọ̀ Sunday olóyè o. Ẹ jí gìrì sọ́rọ̀ Sunday olóyè o. Ẹ jí gìrì sọ́rọ̀ Sunday olóyè o. Olóyè Sunday Igboho ò ṣe ọ̀daràn, kò kí ń ṣe apànìyàn, kò kí ń ṣe agbẹnigbé, kò kí ń ṣe gbẹnigbẹ́ni, kò í ṣe jàǹdùkú. Arìnrìn àjò lásán ni. Ẹ jí gìrì, ẹ dìde, ẹ gbogbo òkèlè pé ọmọ yóò gbọdọ̀ kú sípò ẹrú o. Ọmọ yóò gbọdọ̀ kú sípò ẹrú o. Ẹ dìde, ẹ̀yin lọ́balọ́ba, àgbà àgbẹ̀gbẹ̀ ìpè yìí, àgbẹ̀ yìí, arọ̀ yìí, ẹ bá wọn bá sọ̀rọ̀ olóyè Sunday Igboho, kó fọmọ yín lẹ̀ o, kó fọmọ yín lẹ̀ o. Gbogbo.
Ẹ̀yin lọ́balọ́ba, ọba kan àti àwọn ọba táwọn tí ọba kan ẹgbẹ́gbẹ̀rún ẹ̀pẹ̀rẹ̀ Ṣakí ẹ̀ǹdẹ́ ẹ̀pẹ̀rẹ̀ tí ìlú Ṣakí ẹ̀yẹ ṣe ẹ̀ẹ́dí. Ẹ̀yin oníbodè Ìgbòho ẹ̀ǹdẹ́ Asẹ́yìn ti Ìsẹ́yìn ẹ̀ǹdẹ́ ẹ̀yin àgbàlagbà ẹ̀dìdẹ lórí ọlọ́wọ́ Sunday Igboho olóòótọ́ ọ̀gbọ́dọ̀ kò sí pé ìtàn arìnrìnàjò lọ́sọ̀rọ̀ lóò Sunday Igboho ní ìlú bíta ni lórí ìrìnàjò tí ẹni ní tẹ̀sán tuntun láti mú olóò Sunday Igboho sílẹ̀. Ó fi dá wọn lójú pé ọ̀rọ̀ ìjọba Nàìjíríà ẹ̀tọ́ wọn ní ìfúngbà fún ilé tó kí wọ́n mú lóòrò lónìí náà. Ẹ̀dá kan jígìrì sọ̀rọ̀ ìwọ̀n yìí o, ẹ̀dá kan jígìrì sọ̀rọ̀ ìwọ̀n yìí o. Gbogbo àwọn bàbá bàbá yìí, ẹ̀yin náà mọ̀ bí yìí ṣe rí lẹ́yìn tí kò rí bẹ́ẹ̀ láyé àwọn bàbá bàbá ńlá yín kí wọ́n tó ń lọ́rí kí wọ́n máa pa yín lẹ́nu. Ẹ̀yin náà rí kókó rí bẹ́ẹ̀ láyé àwọn bàbá bàbá yín, ẹ má jẹ́ rí bẹ́ẹ̀ láyé ẹ̀yin náà o. Ìtàn ọ̀nà bá rí yín, ẹ dákun ọ̀dọ̀ àtàsìkò ìgbà yìí o. Olóyè Ìyẹ̀ndé Igbó
Òòṣà.
Igbó Igbó
Òòṣà. Òòṣà.
Bàbá ẹ̀ka bíọ́lá ẹ̀rọ Sunday.
Sunday ò ṣe é pa.
Bàbá ẹ̀ka bíọ́lá ẹ̀rọ Sunday.
Sunday ò ṣe é pa.
Bàbá ẹ̀ka bíọ́lá ẹ̀rọ Sunday.
Sunday ò ṣe é pa.
Bàbá ẹ̀ka bíọ́lá ẹ̀rọ Sunday.
Sunday ò ṣe é pa.
Bàbá ẹ̀ka bíọ́lá ẹ̀rọ Sunday.
Sunday ò ṣe é pa.
Bàbá ẹ̀ka bíọ́lá ẹ̀rọ Sunday.
Sunday ò ṣe é pa. Ìpàtẹ ẹ̀ka Bíọ́lá ẹ̀ má pa Sunday.
Sunday ò ṣe é pa.
Ìpàtẹ ẹ̀ka Bíọ́lá ẹ̀ má pa Sunday.
Sunday ò ṣe é pa.
Ìpàtẹ ẹ̀ka Bíọ́lá ẹ̀ má pa Sunday.
Sunday ò ṣe é pa.
Ìpàtẹ ẹ̀ka Bíọ́lá ẹ̀ má pa Sunday.
Sunday ò ṣe é pa.
Ìpàtẹ ẹ̀ka Bíọ́lá ẹ̀ má pa Sunday. Ẹ má pa Sunday. Ìpàtẹ ẹ̀ka Bíọ́lá ẹ̀ má pa Sunday. Ìpàtẹ ẹ̀ka Bíọ́lá ẹ̀ má pa Sunday. Ìpàtẹ ẹ̀ka Bíọ́lá ẹ̀ má pa Sunday.
Ìpàtẹ ẹ̀ka Bíọ́lá ẹ̀ má pa Sunday. Ìpàtẹ ẹ̀ka Bíọ́lá ẹ̀ má pa Sunday.
This has been the live broadcast from Ibadan, the biggest city in the whole of West Africa, that is south of Sahara. Ibi tí a ti ń pariwo wípé kí ìjọba Benin Republic kí wọ́n dákun kí wọ́n fi olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà sílẹ̀.
Èèyàn mélòó ló lè sọ pé ẹjọ́ tó ti mú mílíkì gbẹ̀yìn, ṣùgbọ́n ó rò wípé
Pé kí ìjọba Benin Republic wọ́n fi olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà sílẹ̀ torí pé olóyè kì í ṣọ̀daràn, olóyè kì í ṣajínigbé, olóyè wọ́n dúró fún òótọ́.
Ẹ jẹ́ ká fi ọwọ́ sowọ́pọ̀. Ká jọ gbárùkù tí wọ́n ṣe fi Sunday Igboho sílẹ̀.
Kí wọ́n fi olóyè Sunday Igboho sílẹ̀.
Ẹ jẹ́ ká gbára pọ̀.
Ẹ jẹ́ ká para pọ̀. Yorùbá ilé tuntun.
Olóyè dúró fún òmìnira ilẹ̀ káàárọ̀ oòjíire ni. Fún ìdí èyí, òmìnira bàbá wa Sunday.
Sunday Igboho sílẹ̀.
Sunday Igboho sílẹ̀.
Ẹ bá fi Sunday Igboho sílẹ̀ o.
Ẹ fi Sunday Igboho sílẹ̀ o. Ìjọba Nàìjíríà.
Abẹ̀yí. Àrọ̀ Nàìjíríà. Ẹ bá fi Sunday Igboho sílẹ̀.
Ẹ bá fi Sunday Igboho sílẹ̀.
Ẹ̀ka kò torí ìjọba ẹgbẹ́ ẹgbẹ́ ìlú ẹ̀yà ẹ̀fí sílẹ̀ o.
Ó yá. Ẹ kó bẹ̀, kó bẹ̀, kó bẹ̀. Ẹ lọ fà lọ́lọ́pàá lọ́wọ́. Ẹ lọ fà olè yẹn lọ́lọ́pàá lọ́wọ́. Ẹ mú olè yẹn kẹ́ ẹ fà ní ọlọ́pàá lọ́wọ́. Aláàjì, ẹ wá
Aṣojú mọ̀ mẹ́ o, aṣojú mọ̀ mẹ́ o, ẹ̀ ń bẹ̀ yẹn, ọ̀daràn lórúkọ bàbá ẹni o, ẹni tó bá dára ń bẹ̀ yẹn, ọ̀daràn, ẹni tó bá dára níbẹ̀ yẹn, ọ̀daràn ní orúkọ bàbá ẹni o, gbogbo ẹni tó ń bẹ̀ yẹn, pátá, ẹni tó bá dára níbẹ̀ yẹn, ọ̀daràn lórúkọ bàbá ẹni o, àwọn ìyá náà. Ìgbé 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 ọ̀ṣà.
Ah!
Ìpàdé ìpàdé ọlá ẹ̀mọ́ta Sunday. Ìpàdé ìpàdé ọlá ẹ̀mọ́ta Sunday. Ìpàdé ṣé gbogbo yín náà ti rí ilé ìwà rẹ̀?
Ẹ jọ̀ọ́, àwọn tó wà lẹ́yìn ẹ̀kọ́ bọ́lẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, àwọn tó wà bẹ́ẹ̀. Oṣù kan ẹ̀kọ́ bẹ́ẹ̀ lórí kí ni ẹ bá sọ.
Ẹ dákun, ẹ má lẹ nǹkan mọ́ ọlọ́pàá o.
Ẹ má pa àwọn ọlọ́pàá o.
Ẹ má lẹ ìgbè. Àti ọjà, èyí tá ń lọ ọlọ́pàá yẹn.
Ẹ agbára yìí náà. Àtàkọ́rọ́. Àtàkọ́rọ́. Àwọn ọmọ yẹ. Àtàkọ́rọ́. Ẹ sọ àgbàbá yìí.
Àwọn ọlọ́pàá yìí wọ́n ṣe máa ní o. Àwọn ọlọ́pàá yìí wọ́n kojú ìjà sí wa o. Àwọn agbófinró yìí wọ́n kojú ìjà sí wa o.
Ẹ bá ẹ sọ kalẹ̀. Bringing you live from Ibadan, the ancient city of Ibadan land. Níbi tí ìwọ́de alálàáfíà ti ń lọ lórí bàbá wa olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Tí a ti ń ké tantan fún ìjọba Benin Republic wípé ẹ dákun, ẹ bá wa fi bàbá wa olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà sílẹ̀. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà yìí ṣe jàǹdùkú, kì í ṣọ̀daràn, kì í ṣajínigbé. Ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ni bàbá wa Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ìṣọ̀kan Oòduà TV bringing you live from the city of Ibadan. Olóyè Sunday Ìgbòho Òòṣà, Gbígbígbí báyìí lọmọ Yorùbá wà lẹ́yìn rẹ̀. Gbígbígbí báyìí ní gbogbo ẹgbẹ́ ọlọ́jọ́, gbogbo ẹgbẹ́ káàkiri ilẹ̀ Yorùbá ni wọ́n gbárùkù tí Adéyẹmọ Ìgbòho Òòṣà. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ fún àdúrótì wọn tí wọ́n ṣe fún wa. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, á délẹ̀ ìlérí láṣẹ lọ́wọ́ Olódùmarè. Ìṣọ̀kan Oòduà TV bringing you live from the city of Ibadan. Ẹ máa bá wa share ẹ̀ nígbà tí à ń tẹ̀síwájú nínú ìwọ́de alálàáfíà yìí tá a tẹ́ pẹpẹ rẹ̀ ní orúkọ bàbá wa Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà.
Lọ́balọ́ba ilẹ̀ Yorùbá, látòrí bàbá wa Ọọ̀ni. Kábíyèsí o. Ọọ̀nìrìṣà.
Kábíyèsí
o. Ọọ̀nìrìṣà.
Kábíyèsí o.
Kábí àsìkò yìí pò yìí, ẹ̀yin bàbá bàbá yìí, ẹ mú wòrán o, ẹ jí gìrì lórí ọ̀rọ̀ Olóyè Sunday Igboho. Olóyè Sunday Igboho kò kì í ṣe ajọ́mọgbé o. Olóyè Sunday Igboho kò kì í ṣe adàlúrú, bẹ́ẹ̀ ni kò kì í ṣe apànìyàn. Olóyè Sunday Igboho ò sí ṣe terrorist. Olóyè Sunday Igboho kì í ṣe bandit o. Arìnrìn àjò lolóyè Sunday Igboho ní ìlú Benin Republic, ní ìlú Kútọ́nù. Ẹ dákun ẹ jọ̀ọ́, látòrí bàbá wa Ọọ̀ni, látòrí bàbá wa Ọọ̀ni, látòrí bàbá wa Ọọ̀ni, lórí Aláàfin Ọ̀yọ́, lórí Aláàfin Ọ̀yọ́, lórí ikú bàbá yèyé, àwọn àdúgbò ìpè yìí o, ẹ jí gìrì ẹ dìde lórí Olóyè Sunday Igboho ọmọ yín, olóòtítọ́ ò gbọdọ̀ kú sípò ìkà o. Olóyè Sunday Igboho ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ni o. Olóyè Sunday Igboho ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ni. Olóyè Sunday Igboho kì í ṣe apànìyàn, kò kì í ṣe ajọ́mọgbé, kò kì í ṣe terrorist, kò kì í ṣe adigunjalè, kò kì í ṣe ọ̀daràn, ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ni o. Wájú àsìkò yìí pé ẹ̀yin bàbá bàbá yìí, ẹ jí gìrì ẹ dìde lórí ọ̀rọ̀ Olóyè Sunday Igboho. Olótìtọ́ ò gbọdọ̀ kú sípò ìkà. A sì ń fi àsìkò yìí pé ìjọba orílẹ̀-èdè Benin Republic ní ìlú Kútọ́nù, ẹ dákun ẹ jọ̀ọ́, à ń parí lólobó, ọlọ́dà àlejò báyìí lọ o. Ẹ dákun ẹ jọ̀ọ́, a fi àsìkò yìí rọ̀ yín, ẹgbẹ́ tó bá tọ́.
Ìpè tí ń dún kárọ́kárọ́ sí etí ìjọba Benin Republic wípé kí wọ́n dákun kí wọ́n fi bàbá wa Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà sílẹ̀, torí wípé àjọṣepọ̀ tó wà láàrin Benin Republic àti
Kò lẹ́sẹ̀ kankan tó sọ ní ìlú Kútọ́nù wọn. Wọ́n fi àsìkò yìí rọ̀ yín, ọgbẹ̀rún oṣù gbèsè kíákíá.
Àjọṣepọ̀ tó wà láàrin Benin Republic àti ilẹ̀ Yorùbá kò wò wá kó dàrú. Fún ìdí èyí, à ń rọ ìjọba Benin Republic pé kí wọ́n dákun kí wọ́n fi bàbá wa Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà sílẹ̀ bí a ṣe ń pariwo. Ìṣọ̀kan Oòduà TV, ẹ máa bá wa share ẹ̀.
Wọ́n fi àsìkò yìí ta yín lólobó, ẹ jí gìrì ẹ dìde. Ẹ dákun torí tọlọ́run, wọ́n fi àsìkò yìí pè yín o. Olóyè Sunday Igboho ò ní ẹ̀sìn kankan tó ṣẹ̀ ní ìlú Kútọ́nù. Kò lẹ́sẹ̀ kankan, kò sí àkọsílẹ̀ kankan fún Olóyè Sunday Igboho tó dé ìlú Kútọ́nù rí. Kò lẹ́sẹ̀ kankan tó ṣẹ̀ ní ìlú Kútọ́nù. Arìnrìn àjò ní Olóyè Sunday Igboho, arìnrìn àjò ló jẹ́ ní ìlú Kútọ́nù. Ẹ fi Olóyè Sunday Igboho sílẹ̀, jẹ́ kó máa rìnrìn àjò tiẹ̀ lọ. Ẹ bá fi àsìkò yìí, ẹ bá fi bá ààrẹ orílẹ̀-èdè Benin Republic, Ọlọ́run, ó dákun tó jọ̀ọ́, ó ṣègbésẹ̀ kíákíá.
Díẹ̀díẹ̀.
Ẹ dákun ẹ jọ̀ọ́, ẹ bá ta ọ̀rọ̀ ògùn ní ọtí, ẹ bá ta lọ́wọ́ ó dákun kó jọ̀ọ́. Kò sí ẹ̀ṣẹ̀ kankan tó Olóyè Sunday Igboho ṣẹ̀ nínú rẹ̀. Kò sí ẹ̀ṣẹ̀ kankan, kò sí àkọsílẹ̀ kankan tí Olóyè Sunday Igboho ní ní ìlú rẹ̀ tó fi mú Olóyè Sunday Igboho sílẹ̀. Gbogbo àgbáyé pátápátá
Díẹ̀díẹ̀ lórí antenna yẹn kó lè
ààrẹ orílẹ̀-èdè Benin Republic ní ìlú Kútọ́nù, gbogbo orílẹ̀-èdè pátápátá lágbàáyé olólo àlóńgì tí ààrẹ ti ìlú Kútọ́nù. Ẹ dákun ẹ jọ̀ọ́, ẹ bá ta lólobó, ní gbogbo àgbáyé ló ń wò ó, gbogbo àgbáyé ló ń wò ó.
Ẹ̀yin ò bá ti move, àwọn ò lè move.
Ó dákun tó jọ̀ọ́, ó dákun tó jọ̀ọ́, ó sì gbèsè tó yẹ kó ṣe gbé lórí Olóyè Sunday Igboho. Bàbá àti Olóyè Sunday Igboho sílẹ̀. Olóyè Sunday Igboho kò lákọsílẹ̀ kankan gẹ́gẹ́ bí ẹ̀sùn ní ìlú Kútọ́nù. Olóyè Sunday Igboho kò lẹ́sùn kankan Ó ní ìlú Kútọ́nù, ìgbésẹ̀ kankan ó ṣẹ̀ ní ìlú Kútọ́nù. Ẹbí àsìkò ń pè bàbá wa. Ààrẹ orílẹ̀-èdè àná, Olóyè Ṣẹ́gun Ọbásanjọ́, olóyè èdè yìí. Ẹ dákun, ẹ bá wa pe ààrẹ àná, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, ẹ bá wa pe ààrẹ orílẹ̀-èdè Benin Republic.
Sunday ò ṣe é pa, ìpàtẹ àpàdé ọmọ ẹ̀yọ́ta Sunday. Sunday ò ṣe é pa.
Ẹgbẹ́ àsìkò yìí, a fi kí bàbá wa, bàbá bàbá wa, a fi àsìkò yìí, a fi kí olóògbé bàbá wa Wọlé Ṣóyínká fún ìlú takuntakun takuntakuntakun tí wọ́n kó lórí ọ̀rọ̀ ọmọ wọn. Wọ́n má jẹ́ kí wọ́n sí àwọn, wọ́n má jẹ́ orí àwọn gbogbo ìṣègbésẹ̀ tó bá tọ́ ó bá yẹ.
My people, na the video na una new watch finish so, my people. Alright, my people, I go like to end the video for you. Make una let me know wetin una think for the comment section, and if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, see you guys in my next video. Bye guys.